Ẹ kú dídí àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti pa á láṣẹ wípé kí wọ́n mójútó ìwọ́de alágbára tó fẹ́ wáyé ní orílẹ̀-èdè South Africa. Obi àti Kwankwaso ni wọ́n ti sọ di mímọ̀ pé wọn kò mọ ohun tí wọ́n ṣe látàrí bí wọ́n ṣe ń lépa tíkẹ́ẹ̀tì ọ̀fẹ́. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ àwọn olóṣèlú láti wà ní ìṣọ̀kan kí wọ́n sì ní sùúrù. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, igun rẹ̀ ni wọ́n ti yan Tùràkì gẹ́gẹ́ bí alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú PDP. Iléeṣẹ́ ọlọ́pàá ti sọ di mímọ̀ wípé ikú ẹni tí ó wáyé kì í ṣe èyí tí ó wáyé láti ibi ìwọ́de fún Yáyì. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa mọ ẹni tí wọ́n máa kojú níbi ìdíje AFCON ọdún 2026. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti sọ dímọ̀ pé kí wọ́n ṣe àmójútó ìwọ́de tako àwọn àjèjì ènìyàn ní orílẹ̀-èdè South Africa, gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe kọminú lórí ètò ààbò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ìdájọ́ òdodo fún àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè Bianca Ojukwu ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń tẹ́ pẹpẹ àkọsílẹ̀ kan fún àwọn ènìyàn kan láti sí wọn nígbẹ́rẹ́ ìpàkọ́ nípa ti bí wọ́n ṣe sọ di mímọ̀ pé yóò máa wáyé ní ọjọ́ 4 sí ọjọ́ 8 oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bó ṣe yànnàná rẹ̀ wípé eléyìí ló ti dá ìbẹ̀rù bojo sílẹ̀ nígbà tí àwọn aráabí kéde wípé àwọn fẹ́ gùn lé ìwọ́de tako àwọn àjèjì ènìyàn. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wá pa á láṣẹ wípé kí wọ́n ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe láti rí pé wọ́n mójútó ìwọ́de náà kí ìpalára sì má dé bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé àwọn aláṣẹ lórílẹ̀-èdè South Africa tó fi mọ́ ààrẹ wọn Cyril Ramaphosa ni ó ti sọ nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ èyí tí wọ́n ń jà rìnrìn tó ń jà rìnrìn káàkiri ní orílẹ̀-èdè South Africa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé ìwọ́de náà òun ni ó kọ́kọ́ wáyé ní ọjọ́ 27 sí ọjọ́ 29 oṣù kẹrin kó tó di pé wọ́n tún sún síwájú láàárín oṣù yìí. Ẹnìkan tó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APC ní orílẹ̀-èdè Nàìjíríà, Felix Morka, ló ti ṣe àpèjúwe Peter Obi, Rabiu Musa Kwankwaso àti àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ olórí nínú ẹgbẹ́ òṣèlú alátakò gẹ́gẹ́ bí àwọn ènìyàn tí wọn kò mọ nǹkan tí wọ́n ṣe látàrí bí wọ́n ṣe ń ṣe pàṣípàrọ̀ ẹgbẹ́ òṣèlú kan. Morka, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan lọ́jọ́ Ajé òní láti fèsì sí bí Obi àti Kwankwaso ṣe gbé ìgbésẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC lọ sínú ẹgbẹ́ òṣèlú NDC. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé àwọn adarí méjèèjì látinú ẹgbẹ́ olùtakò ni wọn kò mọ ohun tí wọ́n ṣe àti wípé tíkẹ́ẹ̀tì ọ̀fẹ́ fún ipò aláṣẹ ni àwọn méjèèjì ń wá káàkiri. Felix Morka wá sọ di mímọ̀ pé kò sí wípé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n lọ́wọ́ sí gbogbo làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ti àwọn olùtakò. Bákan náà ló sọ pé Obi àti Kwankwaso ni ó jẹ́ wípé wọ́n wá ọ̀nà ìrọ̀rùn láti dé ipò aláṣẹ. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kogi, Yahaya Bello, ni ó ti rọ gbogbo àwọn olóṣèlú tí wọ́n díje dupò kan ní orílẹ̀-èdè Nàìjíríà láti gbárùkù ti ohun tó ní ṣe pẹ̀lú ìṣọ̀kan, sùúrù àti ipa rere lágbo ti ètò òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà ṣáájú ètò ìdìbò tó fẹ́ wáyé ní ọdún 2027 àti fún ọjọ́ iwájú ètò ìdìbò. Bello, ẹni tí ó sọ ọ̀rọ̀ àmọ̀ràn yìí lásìkò tó ń gba àlejò àwọn èèyàn kan láti ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ti ìpínlẹ̀ Kogi, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ ní ìlú Lọ́kọ́jà wípé ó tó àsìkò láti bá ara wọn sọ òtítọ́ ọ̀rọ̀, wípé àsìkò yìí ló yẹ kí àwọn olóṣèlú kan rí gẹ́gẹ́ bí àsìkò ìṣọ̀kan kí wọ́n sì Gba ìtọ́ ara wọn dámì kí wọ́n dẹ̀ ní sùúrù. Bí ẹ kò bá gbàgbé ní pé Yahaya Bello ló jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kogi láàrin ọdún 2016 sí ọdún 2024, ẹni tí ó sì jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC. Bello ni ó fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí gbogbo àwọn tí wọ́n ti ra fọ́ọ̀mù wọn láti fi èròǹgbà wọn wípé wọ́n fẹ́ díje dupò ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ìpínlẹ̀ rẹ̀. Bákan náà ló wá sọ dímọ̀ pé ọ̀pọ̀ àwọn ènìyàn tí wọn kò rírú àǹfààní ìgbà wípé kí àwọn aráabí yìí kí wọ́n rí wípé wọ́n fi ara jìn tí wọ́n bá dé ipò náà. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé àwọn ẹgbẹ́ òṣèlú PDP igun ti ẹni tí ń ṣe gómìnà Ṣèyí Mákindé ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti ṣe àtìlẹ́yìn fún àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú yíyan ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ òṣèlú PDP gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ Tanimu Turaki. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ìpinnu yìí ló wáyé níbi ìpàdé gbogbogbò tí ẹgbẹ́ amúṣẹ́ṣe ẹgbẹ́ òṣèlú náà tó wáyé ní ìlú Àbújá. Wọ́n ní ìgbésẹ̀ yìí ni àwọn ìgbìmọ̀ amúṣẹ́ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe aṣòfin Adéfúlọ́s Wàbárà ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé wọ́n yan àwọn ènìyàn yìí ní ìlànà ìwé òfin ẹgbẹ́ òṣèlú náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé wọ́n ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni 13 gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa tukọ̀ ẹgbẹ́ òṣèlú náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ènìyàn ni wọn yóò máa ṣe àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú gbogbo ohun tí yóò mú ìlọsíwájú bá ẹgbẹ́ òṣèlú PDP. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ẹjọ́ wọn tó wà ní ilé ẹjọ́ gíga ni wọn yóò wá ojútùú sí kó tó di wípé ó yọrí. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ìdí ọ̀rọ̀ kan múlẹ̀ wípé ìjà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn èyí tí ó wáyé ní ìlú Abẹ́òkúta ni ó yọrí sí ikú ẹnìkan lọ́jọ́ Àìkú Sunday, tí wọ́n sì sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí fi hàn wípé kò wáyé lásìkò tí wọ́n ṣe ìwọ́de kan fún aṣòfin Ọlámilékan Adéọlá Yáyè. Gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Olúṣèyí Babáṣèyí ṣe ti sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Olúṣèyí Babáṣèyí ni ó sọ di mímọ̀ pé Òkè Ìdòkó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé nígbà tí aago 3 kù ìṣẹ́jú 15 kó lọ lò, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ní iléeṣẹ́ ọlọ́pàá sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà òun ni kò ní ohun ṣe pẹ̀lú bí àwọn èèyàn ṣe kóra jọpọ̀ fún ìwọ́de fún Ọlámilékan Adéọlá Yáyè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti wá jáde yànnàná gbogbo àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ fún àwọn ará ìlú wípé kí wọ́n mọ òtítọ́, wípé irọ́ tó jìnnà sí òtítọ́ ni wípé ibi ìwọ́de náà ni ikú ẹni náà ti wáyé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé tó bá fi máa di ọjọ́ 19 oṣù tí a wà yìí ni wọn yóò máa mọ ẹni tí wọ́n máa kojú níbi ìdíje ti ilẹ̀ adúláwọ̀ AFCON ti ọdún 2027. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé orílẹ̀-èdè 48 ni wọn yóò máa figagbága fún ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ tí yóò máa wáyé lórílẹ̀-èdè Kenya, Tanzania àti Uganda. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ni ó lọ ní ìbámu pẹ̀lú ohun tó ní ṣe pẹ̀lú ti àjọ FIFA. Àwọn orílẹ̀-èdè wọ̀nyí ni wọn yóò kó sínú ìsọ̀rí 12 wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wọ́n parí sí ipò kẹta níbi tí ìdíje AFCON 2025 tó wáyé kọjá lórílẹ̀-èdè Morocco. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ níbi ìdíje AFCON ti ọdún 2027 ni yóò máa wáyé lọ́jọ́ 19 oṣù kẹfà ọdún tó ń bọ̀, nígbà tí ìpele àṣekágbá ni yóò máa wáyé lọ́jọ́ 17 oṣù keje ọdún 2027. Àjọ CAF ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé láìpẹ́ ni wọn yóò ṣe ayẹyẹ ìkòtò láti mọ bí àwọn orílẹ̀-èdè náà yóò ṣe kojú ara wọn. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV.
Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.